Ọmọbabìnrin Adédọ̀yìn Felicia Ìbídùnní Sẹ́nàmì Akran lèmi jẹ́. Wọ́n máa ń wò wá gẹ́gẹ́ bíi wípé ẹni tó bá fẹ́ ọmọbabìnrin, bíi ọba ló fẹ́. Wọ́n máa ń wò wá bí ẹni tó bá fẹ́ ọmọbabìnrin, bí òòṣà ìdílé kan ni, nítorí wípé ọ̀wọ̀ tán fún ọba náà máa ń fún wa. Wọ́n dẹ̀ tún máa ń wò wá gẹ́gẹ́ bí òòṣà ìlú. Tán bá ti rí wa níta, a máa ní á òrẹ́ tó ń lọ yẹn ni. Àǹfààní tó wà nú ẹ̀ náà kò dàbí tayé àtijọ́. Ayé àtijọ́ la mọ̀ wípé ọmọbabìnrin ò lè jáde láì ní ẹrú tó máa sìn jáde. Kò sí bẹ́ẹ̀ mọ́ nísìn. Nǹkan tó fà á ni wípé nígbà tí a ti yọwọ́ oko ẹrú kúrò, so kò sí ààyè fún ẹrú, torí ẹrú ló máa ń tẹ̀lé àwọn ọmọbabìnrin àtọmọbakùnrin. Àpọ́nlé wà láyé àtijọ́, àrífín wà lóde ìsìn. Ní ayé àtijọ́, ọmọbabìnrin ò lè jáde láì ní ẹrúbìnrin bí a ti sọ tẹ́lẹ̀. Ibi tí ọmọọba bá jókòó sí, tó bá dìde, kò sẹ́ni tó lè jókòó síbẹ̀, torí pé ọ̀wọ̀ máa wà. Ṣùgbọ́n lóde ìsìn yìí, wọ́n á tẹ̀ ní kó dìde káwọn jókòó ni, tí ò dẹ̀ gbọ́dọ̀ lágídí kọ́ máa ní o fẹ́ lòpọ̀ bàbá ẹ̀ lórí àwọn. So àwa náà máa ṣe gẹ́gẹ́ bí ìlú ṣe wà ní àní polówó pé àwa rèé, ọmọọba ni mí, ọmọọba ni mí. Bàbá tí wọ́n tiẹ̀ ń fẹ́ rò kàn bẹ́ẹ̀.